Níyọ̀ǹda àwọn àgbàlagbà, wọ́n ní ń dárú ẹ̀mí. Báyìí sọ fún wọn náà tó ń bẹ láyé lónìí, palẹ̀mọ́ ìrìn àjò tiẹ̀ náà. Gbogbo àná la ní déètì ìjọ tá a lọ. Ní nǹkan bí ọdún 5 sẹ́yìn, èmi àti Sheikh Alhaji wa Muyideen Ajani Bello, èmi wọ́n pàdé ní ìlú kan tá ń pè ní Ìkirè. Ìpàdé mi wọn tá a bá kà dáadáa yóò ti lé ní 20 times. Tó ṣe pé tá a bá pàdé mi, wọn ní ẹjẹ́ gbẹ̀dẹ̀ wí tiẹ̀ náà. Wọ́n bá ti sọ̀rọ̀ tiẹ̀ wọn, á rí wàásí mú nú ẹ̀ bí wọ́n ti máa wí nu. Èyí táwọn pàdé gbẹ̀yìn náà wọ́n á ń sọ ńbẹ̀ náà àmùjísà tọ́lọ́ fún wọn. Wọ́n sọ mẹ́rin ńbẹ̀, ẹ jẹ́ n wí méjì fúnra wa. Wọ́n sọ ńbẹ̀ inú ọ̀kọ́kọ́ tí wọ́n kọ́ tiẹ̀ kọ́ rí níjòkó yẹn, wọ́n mí sí ẹni. Jókòó ńláńlá tó tóbi púpọ̀ jù ni. Àwọn kan wá kó ọtí kalẹ̀ náà fẹ́ mú ńbẹ̀. Sheikh Muyideen Ajani Bello wá ń sọ ńbẹ̀ yìí pé ẹni ó bá tó bẹ̀ nínú yín, ó mu ọtí kan níyìn lónìí. Níbi tí ìyá náà lọ tá a fi wá bí wọn náà máa palẹ̀ mọ́ ọ lọ bá ní kọ̀pẹ́kọ̀pẹ́. Gbogbo àwọn mọ́tò tó lóòdù ọtí wá kọ́ra àwọn òjò lọ, wọ́n ń lóòdù ẹ̀pà. Kálukú ọ̀fẹ́ kú láyé, a sì ń gbé òyì sí. Wọ́n ní òdodo máa kọ́ tirẹ̀ lọ padà. Mùjísà ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n á sọ ń bẹ̀ yìí pé tí ọdún yìí ti ń bọ̀ wá yìí bá di 20 kìíní kan náà ni ó pé 70 years táwọn ti ń mú máìkì lọ́wọ́ sí wáàsí ń tà. Àmì Ọlọ́run tí wọ́n wáyé lára wọn ni pé tí wọ́n bá ṣe wáàsí, wọ́n èé jòkó ṣe wáàsí, wọ́n nàró ni, kọ́nà wọn lè lo 5 hours. Jọ́tà tiẹ̀ pàdé lọ́dọ̀ MC Olúọmọ, bí wọ́n ti ń pariwo tó ń bẹ̀ tí wọ́n pé wọ́n jòkó rárá o, bí 2 hours náà fi jòkó. Bẹ́ẹ̀ ni jọ́tà pàdé lọ́dọ̀ Sàùtí Arẹwà, bí wákàtí kan lè dúró tán fi ṣe wáàsí. Tó ń tọ́jú orí wọn ní tí wọ́n wá rí ní àmì lọ́dọ̀ wọn tí wọ́n sọ ni wípé láìjọ́ tóun tí táwọn ti ń sọ̀rọ̀ káàkiri, táwọn ti ń jáde kí, àwọn ò jẹun níta rí, àwọn ò sì ra oúnjẹ jẹ ń tarí, àwọn ò sì jẹun ẹlòmíì ń tarí. Wọ́n á wò pé bóun lẹ́sẹ̀ wá mọ́néjì ẹ̀ tẹ́ẹ̀fi ra oúnjẹ rí, tẹ́ẹ̀fi jẹun ń tarí. Wọ́n á rí pé àyà tó ń mí ní àyà ti là, àmì Ọlọ́run ni wọ́n. Tàbí dìde ní prógámù tí mo wí wákàtí 4, omi lásán ni wọ́n mu. Mélòó la lè ṣe bẹ́ẹ̀? Ọlọ́run wọlá bá ti rántí wọn yìí náà, Ọlọ́run jẹ́ wọ́n pàdé àánú Ọlọ́run. Àmì ìyàsí wa lè láàárọ̀ yìí o. Níwọ̀n bá àṣẹ́jú díẹ̀ ń aláròyé àtàwọn tá ń rìn káàkiri torí Ọlọ́run, ẹ̀já wa náà rántí jọ́ tá a dẹ̀rù wálẹ̀ o. Àfáwọn aládòó wọn ní ká dákẹ́ fọlọ́run torí Ọlọ́run. A'udhu billahi minash shaitani rajim.
Àwa ìṣòro lọ́dọ̀ Ọlọ́run kú lọ́dọ̀ àṣetán.
Bismillahir Rahmanir rahim.
Pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àsàkí ọ̀run.
Falyanzuril insanu mimma khuliqa.
Ẹ jẹ́ á máa ronú síbi tọ́lọ́run ti dá wa.
Khuliqa min ma'in dafiq.
Látara wàhálà Ọlọ́run ti dá kó wá.
Yakhruju min bayni sulbi wat tara'ib.
Àwọn òbí wa méjèèjì wọ́n ṣe wàhálà tí wọ́n tó bí wa ni.
Innahu ala raji'i laqadir.
Tó ṣe lè wù tá pẹ́ láyé tó á padà sọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ kan.
Yawma tubla sarair.
Tá a bá dọ̀run àṣírí kówó tún jọ́ náà.
Fama lahu min quwwatin wala nasir.
A ní lágbára àti gba lọ́ọ̀yà níwájú Ọlọ́run.
Wasama'i zati rajin.
Torí gbogbo ẹni tó ga láyé yóò wálẹ̀ fọlọ́run lọ́jọ́ náà.
Wal ardi zati sadin.
Àwọn tá a sì rò pé wọ́n já mọ́, wọ́n já mọ́ níwájú Ọlọ́run.
Innahu laqawlun faslun.
Ọ̀rọ̀ Ọlọ́run lèyí tá a wí yìí o.
Wa ma huwa bil hazl.
Ọlọ́run ò béèrè débẹ̀.
Innahum yakiduna kaida.
Kálukú náà là ń dọ́gbọ́n àfẹ́lú àlìkìyámà.
Wa akidu kaida.
Ọlọ́run sì wo pàǹtara wa ni.
Famahilil kafirina amhilhum ruwaida.
Ẹni tí ń rẹ́rìn tó rí pé yẹn kan kú, ẹ sọ fún pé tiẹ̀ náà dé tán.
Sadaqallahu maulana al-azim.
Àwọn èèyàn gbé Ọlọ́run tóbi o.
Asin falali biru yebula. Wasambu yebiko wayutila. Fakun kama shita fil kama tadinu tudanu. Nudawiluha tilikali ayamu. Ayé yìí ni kò dúró jàmọ́ wa. Báyé báyìí kan ẹ̀ mọ́ ṣe mọ́ kan balẹ̀. Ayé rọ́ lásán.
Òní wa la rí, ọ̀la wa ṣàgbà wa. Láfi ní ọmọ ṣe yẹ̀yẹ́ ẹni tí ń wè kìsà o. Má ṣe ẹ̀fẹ̀ mọ́ fẹ́ni tí ń sùn títì. Odò láyé, báyé bá gbé ìdùnnú wa. Ó tún lè yá kẹ́ni tí ń ṣàbólà. Kọ́ padà di orí àgbèsìn láyé. Sẹ́ẹ̀rí kòtò ọ̀tá mọ̀ ṣe jẹ́ ó jìn púpọ̀ o. Kòtò ọ̀tá dákúnpẹ́ jìn níwọ̀n. Nítorí ọ̀tá lè dọ̀rẹ́ wá. Bọ́ bá dọ̀la tí kò rẹ́ fi ẹlẹ́ tí ń jọ ẹ́ lójú. Ó tún lè yí bọ́ sọ́wọ́ ọ̀tá wa. Sẹ́ẹ̀rí ilé ayé ó kún fún mùsíbà. Bá a rí ṣe, tá a rí jẹ, tá a rí mu, mùsíbà ló jẹ́ láyé, òun ní jẹ́ ó gbádùn. Bá a sì tún rí ayé tún jẹ́ mùsíbà, tó rọ́ṣẹ̀rú wọn ránṣẹ́. Fáyé rẹ̀ sin Ọlọ́run kó o lè dọ́run sinmi. Ẹ̀rí ọfà ní ikú kò sẹ́dá tí kò ní bá. Bí ikú bá ti ta síbi tí ń lọ dandan ni. Kò ní ìtàsé gbogbo àyè tá a sàrà ìlú. Tó bá tàbá sí àfikọ́ lọ jíṣẹ́. Torí pélé ayé ó dàbí ìgbálẹ̀ ni. Tá a fi gba ìdọ̀tí ìdàsígbó. Lọ́jọ́ tí ẹ̀dá bá kú, tí wọ́n bá bò wá mọ́lẹ̀, tí kálukú lọlé tán. Sẹ́ẹ̀rẹ́ ni abòmọ́lẹ̀ yẹn ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó. Ikú, àpèjúwe ìrẹsà ni. Gbogbo ohun tá a gbáyé kọ, tá a dáyé kọ, ikú ni ó padà parẹ́. Kọ́dà bá a kọ́lé àhòrò nìyọ̀dà. Ọ̀ ń bọ̀ wá dẹni tá a gbìn bí iṣu. Bẹ́bí bá ń bẹ̀ ọ́ tó ń pé ò ní gbà. Tí ẹgbẹ́ ń kúnlẹ̀ fún ẹ tó ń bínú kò ní tán. Táwọn ará àdúgbò ń dọ̀bálẹ̀ fún ẹ tó ń yarí ò ní gbọ́. Ṣé torí wọ́n ṣẹ̀ ọ́ ló ń pè kò ní tán? Ọ̀dà jẹ́ àgbìyẹ o, ọjọ́ mélòó la lò nílé irọ́ lásán? Nílé ayé tá a fi ń wẹ̀ orin. Ikú lópin, òpin ní gbogbo ìrìn àjò tí ẹ̀dá orin. Lọ́jọ́ tí ikú bá ti dé, lọ́jọ́ òun ó parí nù ìrìn tán yányán. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀ òun, àfọwọ́bà filẹ̀ ìyá ọ̀nàrẹ́bù. Nílé ayé àfi ká hùwà rí. Gbòógì ni bàbá yín, Hájì Sùlẹ́ìmánà o. Olóko ọba nígbà tí ń bẹ láyé, ẹni Ọlọ́run ẹni rí. Abiyamọ, Àyìnlá Ògo àní gbàgbé wọn. Torí lọ́jọ́ dààmú ọ̀pọ̀ nítorí tẹ̀yìn ọmọ ní. Kẹ́ ẹ lè níláárí, kẹ́ ẹ lè bẹ́gbẹ́ pé, kẹ́ ẹ lè ṣe é rí. Àmọ́ ní ọjọ́ tí kú ti mú bàbá kú o, Àyìnlá. Mi ọ̀rẹ́ nìkan ò tá a fi wé bàbá ọmọ. Torí a ṣe ìyá kìí dàbí ìyá ọmọ. A ṣe bàbá fún ẹ, ẹ̀tàn ni, irọ́ ni, kò lè dàbí bàbá yín mọ́ láéláé. Gbogbo ọjọ́ tó bá dàrú, bàbá lọmọ lọ képe nínú ilé abiyamọ. Bàbá mi o, bàbá mi o, bàbá mi o. Bọ́ bá yín gẹ̀, bàbá yín ní ọmọ sáré ká. Àánú ṣe mí, ta ló kù tẹ́ lọ ké sí wọn? Tó dàbí bàbá yín Àyìnlá abiyamọ olóko ọba. Bàbá tí ó bẹ̀ lọ́hùn ní ọjọ́ bùkátà bàbá. A ní gbàgbé rẹ̀ òun títí ayé nírántí. Nígbà tí bàbá yín lọ sọ́run, tákòókò tó ta sàrà ìlú dé. Nípàjì Súlèmọ́nà olóko bá dìde lẹ̀ Àyìnlá. Máa ká lọ́rùn o, ká lọ sí ibùgbére.
Bàbá ń pé yá ilahi rabbi, àwọn ọmọ mi ò, ta ni yóò sùn bí wọn, ta ni ó tọ́jú wọn ò tí ń bá fi wọn lẹ̀ bàbá. Bàbá ń pè ṣàánú mi ò, ọba tí ń ṣàánú ẹni. Béèyàn bá máa ń tójú òkú kan, Àyìnlá nínú sàárè á bẹ̀rù Ọlọ́run. Ah, sàárè, sàárè, ṣéètì funfun ní orúkọ níbẹ̀. Ìròyìn sàárè ò ṣe wí tán. Àmọ́ kí n wí níwọ̀n, fẹ́ni tí ó gbọ́ tí ó gbà, ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Lọ́mọ pé ayé wa dàbí òrùn, ọ̀nàrẹ́bù òrùn tí ó yọ láàárọ̀ tí ó wọ̀ lálẹ́. Ọlọ́run dákun bá wa kájí Sùlẹ́ìmọ̀nà o. Ṣàlékún àánú fún bàbá ẹ̀sà mi. Yasalunaka yawma ta'allam. Yasalunaka yawma tafakkar. Hina yawma ìsìn àní nàìmí o. Yasalunaka yawma ta'allam. Ọmọ Ádámà ó sì rọra. Ọmọ Ádámà ó sì rọra. Torí aṣọ ayé tọ́wọ̀ yẹn kò ní pẹ́ dèkísà. Ipò ayé tá a dì mú á padà jùlẹ̀. Tọ́ra àwọn kan ni wọ́n dìde tí wọ́n ò fi jòkó ń bẹ̀. Ó lè pẹ́, ó lè yá, ọ padà kúrò. Ọmọ Ádámà ó sì fura. Alégẹ ẹjẹ́ rán yín létí ìwẹ̀ kẹ́yìn. Èyí tí wọ́n wẹ̀ fún ẹ bọ́ bá síwọ́. Tí wọ́n mọ̀ búlọ́ọ̀fì ń dà sí ẹ̀ àti aṣọ funfun. Sórí tán bá ti wí ọ lórí lẹ́nu, wọ́n palẹ̀ rẹ mọ́. Ó dínú pósí, tòró ti yíwọ́, ó di lẹ́lẹ̀. Gbogbo ayé ó tó sáfù lẹ́yìn rẹ láì ní sì kámọ̀. Gbogbo orú ipò kípò tó lè ní lọ́jọ́ òun kò wúlò. Àfi tó fi ipò rẹ ṣe ló lè gbà ọ́ là o. Ní fi ń pé o tún bẹ́ẹ̀ ṣe torí ọ̀dà bá mọ̀. Tètè tún bí tó kù ṣe ẹ̀mí rẹ̀ ń bẹ láàyò. Ọmọ Ádámà ó sì rọra. Ọmọ gunye mọ́tò tó bá wù ẹ́ oògùn pósí. Gunye ọkọ̀ tó bá wù ẹ́ ọjọ́ pé tán. Máa rántí òru èyí tí ń dúró dè ẹ́ nínú sàárè. Ó lè pẹ́, ó lè ya, ọ́ padà jábọ̀. Ọmọ Ádámà ó sì fura. Bàbá olóko ọba Allahu yarahamu o.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allahu yukrimu o. Allahu yab'athu fi ahsani suwari. Àyìnlá ogun Rabbana. Olóko ọba Ájì Sulaimana. Ìyá Rabbana aládùn wájà alídàrí ìyàtà o. Lẹ́gbẹ̀jìlá máa sí wá mìíràn ní àmì. Àǹsílì sẹ́kìnà táwọn fi kọ́bùrì Àyìnlá wájà alídàrí ìyàtà o. Olóko ọba màsíwá mìíràn ní àmì. Àwòládàwùn Rabbana kúnra mọ̀tàlá òun látúfùtì sí ra òun bìlẹ̀ káírì kún máa ń. Torí àjíyálù adìẹ́kà òun ọ̀rọ̀ kú wàlíbáàdù abúkà òun. Lẹ́ni ìjókòó lódò tà átẹ́yìn tọ̀lọ́run fúlòyè. Ẹgbẹ̀jìlá ẹ dákun ìdùnnú dání ilé òfò. Bẹ̀yà rí dùnnú nídàjí. Bàbá mi tínú ẹ̀dá dùn tó kéde ijó. Nígbà tí ó fi tún dìrọ̀lẹ́. Bàbá ìrún ẹgbẹ̀jìlá ìdùnnú tá. Láfi ní wáyéwáyé máa wà ní wọ́n bá ní. Kódà ṣe gbèsè kàsọ̀tẹ̀. Ẹ̀ràn létí ikú.
Ẹni mo ní ọ̀rántí ọ̀run, máa rántí ẹ̀san, máa rántí ọ̀hún. Torí kò yóò hùn tẹ́ ẹ̀ dádì mú. Ìyàwó sára sẹ́ẹ̀rí lọ́jọ́ tí ikú bá ti dé ló ti pin. Kò kú mọ́ ọjọ́ rẹ̀ èdè ni. Gbogbo ọ̀yẹ̀kú ní ó padà kú. Àṣetàn láàdì bá a bá lọ tán o. Bàbá wa Àyìnlá olóko ọba Ájì Sùlẹ̀mán. Mo fún bàbá mi ò Àyìnlá o. Bàbá yín lọ́jọ́ tán lọ́lẹ̀ ló ti pin. Inú ẹbí yín bàbá yín náà tún di tànú. Ìgbà tí bàbá yín lọlé, ó bojú ẹ̀yìn nígbà mi rí ọwọ́ ẹ̀yìn ọmọ. Bàbá yín bá mi rí ń pé yá yàrá bí yàrá bànà ta ni yóò ṣe lédè lẹ́yìn mi nípa ká ṣètọ́jú ọmọ. Ẹrù yìí pọ̀ ta ló lè gbé. Àbígbà wo lọ́jọ́ òun tún lè wá mọ́ tí mo tún lè pàdé ọmọ dùnnú. Babátúndé mi ọmọ mi, ẹ dákun ẹ dábọ̀ ẹ mójú tẹ́yìn mi. Táyì bá mi ó dìgbà kan, ọdún ayọ̀ táyì bá ẹ mójú tẹ́yìn mi. Bàlíkísù ọmọ mi, ó sùn sọ̀wọ̀ ní ẹjọ́ múra yín. Síbíyàtù ọmọ mi, Yọ̀rìsọ́lá mi mójú tẹ́yìn mi. Yọ̀rìsọ́lá Síbíyàtì ó dìgbà kan. Àjọkẹ́ mi Fátímọ̀ ta Fátímọ̀ ta ọmọ mi Àjọkẹ́. Àjọkẹ́ mi ó dìgbà kan ò Fátímọ̀ mójú tẹ́yìn mi. Abdulrasaq Ọláyínká o Láyínká mi ó dìgbà kan. Ajá Abdulrasaq Ọláyínká ẹ̀dá kò sùn sọ̀wọ̀ ní ẹjọ́ múra yín. Gbogbo ohun tí bàbá ò rí ṣe tán o tọ́lọ́jọ́ fi dé. Láyínká ẹjẹ́ àjọ dàmọ̀ràn pọ̀ kẹ́ẹ̀rẹ́ yìí sí. Torí bọ́mọ bá ṣẹ̀wọ̀n o bàbá. Láyínká wọn ní ẹ̀wọ̀ tí bàbá wọn ẹ mọ́ bí wọ́n. Ta ni wọ́n wò bẹ́ẹ̀ bá ṣẹ̀ mọ́ o. Abdulrasaq bàbá yín, Àyìnlá bàbá yín ti lọ. Ẹ̀yìn náà dọ̀mọ́ òrukàn nù. Àdíjà tọmọ mi, Khadija mi ó di ìgbà kan. Rámọ́tàláyọ̀ láàjùmọ̀kẹ́, Rámọ́tàláyọ̀ ó di ìgbà kan. Màmá Àyà Ìyábọ̀dé gbogbo yín ẹ̀ mójú tẹ́yìn mi. Bàbá gbogbo yín ẹ̀kú ẹ̀yìn wọn bàbá Ayédè. Gbogbo kàlẹ̀ pátá kí o. Gbogbo Sàràkí ẹ̀kú àgbọ̀dìde ọba tó lè ṣe àtẹ̀yìn ṣe. Ọ̀rọ̀ rí ká mú wá sí i kọ́ àtàkù láyé ká ronú. Màmá mi ẹ̀bùn sẹ́ẹ̀rí gbogbo ohun tó wù wá la lè jẹ́ òkú ní ọ̀gbẹ̀yìn orúkọ wa. Gbogbo lálá tó lókè ọ̀wà lẹ́ni kí ni kàràhùn kí ni fàárí. Bàbá mi alégẹ gbogbo ohun tí ń gùn wá fẹ́ tán o, àwa tí ń gùn náà padà lọ. Bàbá mi dín ní Àjàní ọmọ Bello ṣèkẹ́mù bàbá yára bí yára bànà oníwàásí àgbáyé àlìjánà ní ilé wọn. Bàbá fúyà mi sàbìtì ìhùn ẹni rẹ̀ yára bí yára bànà ò wẹ́rẹ́. Ìyá wa sàbìtì ọba tó ní kẹ́ kó kẹ́ wọn. Gbogbo wọn àlìjánà ní ilé wọn. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn o.
Àmín.
Àwọn èèyàn sá mi jákè. Ẹja mi ò lò. Nǹkan náà mẹ́ta ń sọ báwọn méjì yòókù. Ìyàwó Adébáyọ̀ ó ní ẹ wò ó, èmi ò ní dààmú ara mi o, ọba òkúkú ní yẹ̀wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ọbẹ̀ dààmú wa ni. Ẹ wo tẹ́mi bá rí já ni wọ́n já sínú àpò mi ní bá ń kó ìkó kúkú sínú àpò rẹ̀. Àwọn pàpàǹdùdù mángòrò tí ọ̀pọ̀n àpò tán gbé fún ọba kún bámú ọba sùn lẹ́nu ọba bú ẹ̀rìn. Ọba báwọn méjì yòókù pé ẹ máa dààmú ara yín bí èmi ò ti padà rí bọ́yọ̀ ọba aráyà àti ìyẹ̀wò kọ̀. Àwọn méjì yòókù bá ní sa ẹnìkan bá sọ fún kejì pé ẹdún lóòótọ́ mọ̀ nìkíní yìí o, akànrìn kí inú gbó ni. Ẹ wo èmi àmọ́ ṣe é síra wọn o, ìtọ́ mi bá bá ní máa mú bọ́ bá rí pípọ́n yóò jù sápò, bàbá wa ládùú tọ́ bá rí etí ọ̀pọ́n yóò jù sápò, àpótí ẹ̀ náà padà kún bá mú. Ẹnìkẹta ní tọ̀ sẹ́ẹ̀rí mi tèmi, ọ̀bọ owó ọ̀bọ owó lémi nǹkan dáa ní ìjà sínú àpò yìí. Kọ́lá kó tó sọ sí àpò yọkọ̀ tọ̀ wò lókà ilé ìdún ọ̀bọ gbádùn kìíní. Àpótí ẹ̀ náà kún bá mú. Nígbà táwọn mẹ́ta padà sí bí wọ́n ti padà, nígbà wọ́n èdélé ilẹ̀ ti sú wọn.
Kábíyèsí ní láti gba àti ràn yín sẹ́ ẹ rí bẹ́ẹ̀ yín fojú di ọlá ẹ̀ ń bọ̀ níwòyí. Látàárọ̀ tá a ti ní ẹ lọ́jà nǹkan wá bọ́ bá rí bẹ́ẹ̀ á jẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ bá fojú di ọlá. Ẹ sí túbú fún wọn yàrá kọ̀ọ̀kan yín mẹ́tẹ̀ẹ̀ta bí tẹ́ ti gba Ramadana ti yín nù. Ó yẹ mú yàrá kọ̀ọ̀kan ẹ̀ sì ní ríra yín. Ṣé wàá rí àwọn ọ̀dájú tó bá ná àwọn ọba ayé ẹrù eré yín tẹ́ ẹ ṣe wàhálà ẹ̀yin náà lẹ́nu nǹkan yín. Kálukú ọmọ jẹ tiẹ̀, ẹ máa fi sínú bẹ́ẹ̀, ẹ sì máa jẹ sàrí bẹ́ẹ̀. Yé ẹni àkọ́kọ́ lòun ṣe àgbákò. Ó yẹ ká ẹ ti mọ irú àgbákò tó ṣe. Ẹ mọ̀ gbọ́ ikú ń gbà mí. Torí ẹ tẹ̀lé mi dáadáa. Bẹ́ẹ̀ bá tẹ̀lé mi dáadáa, ẹ gbọ́ lọ́n tóbi kí n gbọ́ ní. Ẹnì kejì lòun ṣe àbámọ̀, ẹ ti mọ irú àbámọ̀ tiẹ̀ náà. Ẹnì kẹta wọn ló bú ẹ̀rín. Àwọn aráàlú wa ń bíbíà ìwọ tó ń lọ wo ẹ̀wọ̀n lọ rẹ́rìn, ó ní kò yé yín ni. Ẹ̀wọ̀n lẹ́fọ̀kàn sí kóun lọ wọ, òun lè gbádùn ni. Ó ní sẹ́ni bí kòun ti fámọ́nú àti bí ẹ̀yìn bóun ti rí pẹlẹngẹ bí gbẹ̀dẹ́dùn tó dúró yìí. Nígbà tó wọn bá fi jáde, ẹ̀rí bóun ó ti lára tó wọ́n yọkùn tó wọ́n yọ gbogbo ẹ̀ jáde. Bàbá dálí kìámà, ẹlòmínà lọ sọ lálí kìámà kóun ṣe àgbákò. Torí ọjọ́ rẹ ti fẹ́ pé tó padà sílé. Tí àpò rẹ bí ibi lè kún láyé stẹ́ẹ̀kì rúnà sáà átán wàlá yẹ stẹ́ẹ̀kì dìmúùn wàlá ìkò nílé jọ́ kan tó fi lọ gba Ọlọ́run tó ránṣẹ́. Bọ́ba wa dọ̀hún wọ́n lọ́ọ́ jẹ tí ń bẹ nú àpò rẹ. Àpò rẹ sì ti fẹ́ kún tán. Ẹlòmíì ọdún yóò kóhun sí àbámọ̀ torí wọ́n bá ṣe rere yóò tún sá burú náà ni. Wọ́n ló dẹ̀ ní nǹkan rẹ. Ẹlòmíì ọ̀dà àlìkà àmọ̀ yọ lọ bu ẹni torí ọ̀gbádùn lọ́hùn iṣẹ́ rẹ ló ṣe. Kí ni wọ́n lọ wí lọ́hùn tá a bá dọ̀hùn? Kálukọ́ tẹ́wọ́ rẹ̀ bí mo ti wí mọ́ wọn. Mo pa á lówe fún ọ̀nà. Yọ kàn ń bọ̀ tí wọ́n sunkún lé yín. Wọ́n ní ta ló kú lónìí, wọ́n da akọ rẹ̀ ńjọ́ náà. Àwọn èèyàn gbọ́ lọ́n tóbi dáadáa. Ìkan bẹ lọ́dọ̀ wa ńlọrin bí àwọn èèyàn máa dá gìrìgìrì ẹsẹ̀ dá ń bẹ̀ torí pé gbàdúrà pọ̀ mẹ́. Inú ilé tá a wí yìí, wọ́n máa páàkì ọkọ̀, páàkì ọ̀kadà, gbogbo kálukú gbàdúrà máa wà lọ́bẹ̀. Nígbà tí ikú wọbẹ̀ tó wọnú ilé tá a wí yìí, tó wọbẹ̀ tó mú ẹni tán máa lọ báyìí tó mú wọn lọ. Ibi wọn máa páàkì ọkọ̀ sí àwọn ẹran lókùn tó ń sun bẹ̀. Ilé tí wọn ò tì rí, wọ́n ti padà fi kọ́kọ́ ńláńlá tì í. Ó bí àbá àṣàlẹ̀ kòtò àbá àlùkò wọn ni, wọ́n máa kọjá mi báyìí. Wọ́n máa ti bẹ̀, ó ní máa gbọ́gbẹ̀dẹ̀ dùn, ọ̀rọ̀ kò sì fi wọn lẹ́nu, ó ní máa gbọ́gbẹ̀dẹ̀ dùn. Ó ní kèsè ibìkan wọ́n ti túká wọn tó wá pé bẹ̀ wọn. Ó ní wọn tó túká ń bẹ̀ wọn náà ni wọ́n tún lọ pé bòmíì. Ó ní wọ́n pé sí wọn náà, wọ́n tún túká ń bẹ̀ náà. Lọ́hùn lọ́hùn ò sí bẹ́ẹ̀ nìkan o. Ẹni ọlá ń bẹ lọ́wọ́ rẹ̀ lónìí, ẹ sọ fún ẹni ọmọ sí i lò torí ó ju ilẹ̀ lọ́la o. Ibi àti tọrọ lánàá, wọ́n lè bùyàn lónìí ń bẹ̀ o. Ibi àti bùyàn lánàá, àwọn náà lè tọrọ lónìí o. Wọ́n ń darí lọ, ẹ máa gbọ́ yín gbà mí. Kálukọ́ tẹ́wọ́ torí mo ti gbọ́ àmì kó tó bá wọn. Ẹ sáàmì kí n gbọ́ dáadáa. Wọ́n ní kí n ṣàdúrà, ìtumọ̀ àmì wọ́n ní kí n ṣàdúrà ní jẹ́ bẹ́ẹ̀. Kálukọ́ tẹ́wọ́ rẹ̀, wá wí tẹ̀lé mi báyìí, bọ́lọ̀ ń bá ládùúgbò àtẹ̀ náà gbà. Ó ní kó ní dìde, ó jòkó lẹ̀ tábí ṣe tán. Gbólóhùn mẹ́ta péré náà ni, bọ́lọ̀ ń bá kádà gbé tiẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà mú bẹ́ẹ̀. Sọ pé bisimilahi rahman rahim. A, èmi ò gbọ́hùn rẹ̀. Allahumma ya musabbiba li asbabi ya fatiha li abwabi ya mudkhila li ahbabi tadarakina bí akitobi. Sáàmì kankan ń gbọ́ ní. Wí ní Yorùbá kọ́ lọ́mọdé wọn náà wáyé lásán o. Ọlọ́mọdé mi náà sì wọ́n wáyé o. Dákun mọ́jẹ́ tèmi náà ò nira nú ayé. Tọmọtọmọ jẹ́mi náà láṣeyọrí o. Sẹ́ẹ̀rí bàbá mi ìdí ní Bello tẹ́ rí, ó ṣe àṣeyọrí ó tó kò láyé o. Orí ayé ṣe, ó sì sàlìkí àmọ́ rẹ̀ dáadáa. Ọ̀rọ̀ kan ò fi lẹ́nu láti wí. Níjọ́ tí mo lá pàdé lọ́dọ̀ MC, èpè ni bàbá ń ṣe láwọn ọmọ ọgbọ́n tó wà ń bẹ̀. Wọ́n ló gbé ẹyin tẹ́ wà ń bì, wọ́n ti ẹ̀sọ̀ kan tá a pàdé àwọn lọ́ba lọ́ba. Wọ́n mèlò àwọn lọ sọ́ba lẹ́yìn yìí báyìí. Ẹ̀yin tẹ́nu yín ọ̀ka lu yìí. Ah, ara mi ń gbọ̀n báyìí pé, ó ní kí láì fi mi ṣe. Ẹ papẹ́ kẹ́ má bùn mí lówó, etí náà ti wà ń lé. Ọ̀rọ̀ ayé ṣe ọ́ láṣeyọrí, Ọlọ́run jáwa náà láṣeyọrí.
Àmín.
A ké náà náà pẹ̀lú ohun òkè, bọ́ọ̀ bá máa ké máa rún mọ́. Lábẹ́ náà náà wọn ká tó ké tán. Ẹ̀jọba yìí sàárà rẹ̀ ọmọ lágbára. Ó dìde ńlẹ̀, ó mú wáyé. Ó kọ́ lọ́wọ́ mọ́jẹ́mi náà wáyé lásán o. Mọ́jẹ́mi náà parí mọ́nú ayé. Mọ́jẹ́ tèmi náà nira. Kọ́lá kó ló lọ́wọ́, ọ̀yà ànìdí yẹn ọlọ́run jókòó padà. Ọ̀dà kọ́ má dìde túmọ̀ rẹ̀.